Hello, this message is for Nigerian Christian filmmaker. This message, I'm going to put it two in one, both in Yoruba and in English. Message yìí mo ti ṣe tẹ́lẹ̀, I've done this message before. But what really happened, I delete some of the message because I'm putting some of my message, some of them are in the book. Few days ago, I was removing some of my message that I put on the YouTube. But because of one message God gave me this morning, and because of that now, I'm redoing some of the one that I've deleted, I'm redoing it back. That's why I'm giving you this message back here now. This message God gave me to you, I'm sure some of you have read it before that I left it on the YouTube. If you haven't read it before, if you haven't noticed it before, I'm redoing it for you again here. God gave me this message. It's about Nigeria Christian filmmaker. Even some of the message, even though if I switch them off from the YouTube, without me even reading the book, they are here. It's all registered, all the message God gave me, He registered them into my brain that if I am sleeping, if you ask me, I will bring it out for you. The message God gave me about Nigeria Christian filmmaker. God said the Christian film, as you are making it, you are not practicing it. You yourself, you are not practicing it. The film you are telling people, you are making it. God said He see what you are doing. Not that He doesn't see what you are doing. He see what you are doing. But what you are doing, you are not putting it in practice, you yourself. You are like a child that told the child, when you finish eating, take the plate off and put the plate in the kitchen. But you yourself, you will sit down, you will eat, and you won't take your plate. You are like two proverbs here with it. You are like a child when you said to the child not to spit on the floor, but you spit on the floor. The film you are practicing, you are doing it, you are hearting on it, you are showing it, but they can't, you don't put it in practice, you yourself. You don't put the in practice. And all of you who are doing that film, you are not even deep into Christianity. You are just making a loss for money and just to make. You are not deep, fully deep into Christianity. And you should all know that God is pure. Don't use any power of darkness thinking that that can help. No. May know that God is pure and God is holy. And God said you are missing His work, His word with Satan's word together. You are missing light and darkness together. Some of the film, when you are producing it, when you are making it, make sure you don't go deep into the things of Satan. You can ask people to heart on it, but limit your heart. Like some of the word that you'll be asking people to pronounce out of their mouth. Don't say you pray before you start and you pray after you finish. I don't know anybody that I can know that you do all this kind. You pray or not, maybe you pray or you don't pray, but don't say though, we pray before we start and we pray after. No, don't say that. The word, they are like saw. When you throw saw into somebody's heart, it went deep down. Be careful some of the word you are pronouncing. You can ask people to heart like a to act how devil do whatever it is, but make sure you don't go deep into some of their word. And that's what God was trying to say. He saw what you are doing. He see the effort you are putting on it, but make sure what you are doing, it comes from your heart. Don't do it because of money. Make sure what you are doing, it's deep down from your heart. Not that you are just doing it for money or famous or no. No, and some of you who are doing it, you are not clean. Your spirit is not clean. Go to God and let God deep between your spirit. You are not clean. Your spirit soul is not clean in the eyes of God. You can fake human being, but you can't fake God. It is where the Yorùbá ẹ̀ ní máa ṣe yìí. Ẹ̀yin tẹ́ jẹ́ Christian, ẹ̀yin tẹ́ jẹ́ tẹ́ ń ṣe Christian film. Ẹ̀ ń tí ẹ̀ ń ṣe ẹ̀ fi kọ́gbọ́n ẹ̀ dẹ̀ fi wùwà wò.
Àwọn fíìmù yẹn bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ̀ fi kọ́gbọ́n, ẹ̀ dẹ̀ fi wùwà wò. Ohun tí ẹ̀ ń ṣe, ẹ dàbí ọmọdé tó máa sọ fún ọmọdé pé tó bá tutọ́ kó má tutọ́ síbẹ̀ yẹn, but ẹ̀yin náà ẹ̀ ń tutọ́ sí ilẹ̀. Ẹ dàbí èèyàn, okay, the other side, like somebody, ẹ sọ fún ọmọ kó má jalè, but ẹ̀yin ń jalè. Ẹ sọ fún ọmọ wípé tó bá jẹun tán kó gbé abọ́ ẹ̀ kó gbé lọ sí kitchen, but tẹ́yìn bá jẹun tán ẹ̀ ń dìde láti gbé abọ́ yìí lọ sí kitchen. Ohun tí ẹ̀ ń ṣe, ẹ̀ fi kọ́gbọ́n, ẹ̀ dẹ̀ fi wà wọ̀. Ẹ̀ dàbí pásítọ̀ tó máa preach one thing wípé káwọn ọmọ ẹ̀ ṣe nǹkan, àwọn ọmọ ìjọ ẹ̀ ṣe nǹkan, but ohun tí pásítọ̀ preach kò fi wùwà wò. Ẹ lè fi tan ẹ̀dá pé ẹ fi wùwà wò, but ẹ bá tilẹ̀kùn ní ilé iṣẹ́ mọ́ pé ẹ wà one to one pẹ̀lú maker of heaven and earth ní orí gbogbo ẹ̀ á gbé picture yìí jáde. Ẹ dẹ̀ má gbàgbé pé God is pure, God is holy. Ẹ lè wà nínú ẹgbẹ́ àwo kẹpẹ́ra yín ní head of Christian filmmaker, kẹpẹ́ra yín lólórí Christian filmmaker. God is pure, God is holy. Tó bá gbé picture ilé ayé yìí fún wọn yìí, gbogbo ń tẹ̀ pé ní àṣírí ẹ̀rù ẹ̀ẹ́gán mọ́ bí tẹ̀ wà ní. God is pure, God is holy. Àwọn ọ̀rọ̀ tẹ̀lé ń sọ ní ẹnu, ẹ wà very careful. Ẹ má máa sọ deep nípa ọ̀rọ̀ èṣù, ẹ má máa pronounce ọ̀rọ̀ rẹ̀, ẹ má máa pronounce gbogbo àwọn ọ̀rọ̀ yẹn. Ẹ lè act gbogbo àwọn tó ń act, but ẹ má máa fi ọ̀rọ̀ àṣẹ kẹ́ máa sọ jáde. Àwọn ọ̀rọ̀ yẹn wà heavy. Ẹ lè rò wípé bóyá tẹ bá ṣe tán ẹ máa gbàdúrà kẹ́dẹ̀ tó ṣe bẹ̀rẹ̀ ń gbàdúrà, but no, the word are very heavy. Tẹ́ ti sọ sílẹ̀ kẹ́ tó gbàdúrà ńkọ́? Ẹ àwọn ọ̀rọ̀ ẹ dá sílẹ̀ ni. Ẹ wà very careful àwọn ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ṣe ń sọ jáde. Ẹ wà very careful ohun tí ẹ dẹ̀ ń ṣe. Olúwa rẹ̀ kì í ṣe pé kò rí, ó sẹ́pọ̀ ń rí ohun tí ẹ ń ṣe, but ẹ act on it fúnra yín. Ẹ ti ká láyé, that's where I get that Yorùbá right last time. Ẹ ti ká láyé, ẹ ń fi wùwà wò. Ohun tí ẹ ń ṣe, ẹ ti ká láyé, ẹ ń fi wùwà wò. It is well, bye.